I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Wọ́n ní ṣọ́ọ̀ṣì wọn máa ń sìn láti.
Ní orúkọ Kristi la kí wa káàbọ̀ sínú ìsìn rántí fún bàbá wa High Chief Samuel Ọlájídé Adélàdé. Àsìkò alábàápín àti wá láti sìn níwájú Ọlọ́run.
Nítorí bí àwa bá wà láyé, àwa wà láàyè fún Olúwa. Bí àwa bá sì kú, àwa kú fún Olúwa. Nítorí náà, bí a wà láyé tàbí a kú ni, tí Olúwa ni àwa ń ṣe. Ebi kì yóò pa wọ́n mọ́, bẹ́ẹ̀ ni òǹgbẹ kì yóò gbẹ wọ́n mọ́, bẹ́ẹ̀ ni oòrùn kì yóò pa wọ́n mọ́ tàbí ooru kóoru. Alábùkún fún ni àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni Ẹ̀mí wí, kí wọ́n kí ó lè sinmi kúrò nínú làálàá wọn. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ wólẹ̀ ká gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ àti ògo, àwa rántí ẹni wa ọ̀wọ́n níwájú rẹ lónìí, Chief Samuel Ọlájídé Adélàdùn, ẹni tí a fẹ́ tí a kì yóò rí mọ́, nítorí tí ó ti lọ sí ọ̀dọ̀ rẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fi fún àwọn ẹbí ní oore ọ̀fẹ́ kí a lè mọ̀ pé ikú jẹ́ ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Tó bẹ́ẹ̀ kí a bá lè ní ìgboyà láti máa tẹ̀síwájú ní eré ìje wa láyé yìí, kó tó di pé o pè wá láti darapọ̀ mọ́ àwọn tó ti ṣáájú wa. Wá sáàárín wa nínú ìsìn yìí nípa agbára àjíǹde rẹ, kí ìsìn wa kí ó jẹ́ ìsìn ọ̀wọ̀ àti ìtẹ́wọ́gbà níwájú rẹ, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àwọn tí í ṣe ilé ọ̀run, fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ, láéláé. Àmín. Ẹ yin Olúwa.
112. Ẹ máa yin Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Ọlá àti ọrọ̀ wà ní ilé rẹ̀, òdodo rẹ̀ sì dúró láéláé. Ó dára fún ẹni tí ń ṣe oore, tí ń sì ń wíni, òun ó gbé ọ̀ràn rẹ̀ ró nínú ìdájọ́. Òun kì yóò bẹ̀rù ìyìn búburú, ọkàn rẹ̀ tí mú ọ̀nà ó gbẹ́kẹ̀lé Olúwa.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ̀kọ́ kíkà la mú láti inú ìwé Ìfihàn orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9. Lẹ́yìn náà, mo rí, sì kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ẹnikẹ́ni kò lè kà láti inú orílẹ̀-èdè gbogbo àti ẹ̀yà àti ènìyàn Dúró níwájú ìtẹ́ àti níwájú Ọ̀dọ́ Àgùntàn náà. A wọ̀ wọ́n ní aṣọ funfun, ìmọ̀ ọ̀pẹ sì ń bẹ ní ọwọ́ wọn. Wọ́n sì kígbe ní ohùn rara wípé, "Ìgbàlà ni ti Ọlọ́run wa tí ó jókòó lórí ìtẹ́ àti ti Ọ̀dọ́ Àgùntàn." Gbogbo àwọn áńgẹ́lì sì dúró yí ìtẹ́ náà ká àti yí àwọn àgbà àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà ká. Wọ́n wólẹ̀, wọ́n sì dojúbolẹ̀ níwájú ìtẹ́ náà, wọ́n sì yin Ọlọ́run lógo wípé, "Àmín, ìbùkún àti ògo àti ọgbọ́n àti ọpẹ́ àti agbára àti ipá fún Ọlọ́run láé àti láéláé. Àmín." Ọ̀kan nínú àwọn àgbà náà sì dáhùn, ó bi mí pé, "Ta ni àwọn wọ̀nyí tí a wọ̀ lé aṣọ funfun ni? Níbo ni wọ́n sì ti wá?" Mo sì wí fún wọn pé, Olúwa mi, ìwọ ni ó lè mọ̀. Ó sì wí fún mi pé, àwọn wọ̀nyí yóò jáde láti inú ìpọ́njú ńlá, wọ́n sì fọ aṣọ wọn, wọ́n sì sọ wọ́n di funfun nínú ẹ̀jẹ̀ Ọ̀dọ́ Àgùntàn náà. Nítorí náà ni wọ́n ṣe ń bẹ níwájú ìtẹ́ Ọlọ́run, tí wọ́n sì ń sìn ín ní ọ̀sán àti ní òru nínú tẹ́ḿpìlì rẹ̀. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà yóò sì ṣíjú bò wọ́n. Ebi kì yóò pa wọ́n mọ́, bẹ́ẹ̀ ni òǹgbẹ kì yóò gbẹ wọ́n mọ́, bẹ́ẹ̀ ni oòrùn kì yóò pa wọ́n tàbí ooru kóoru. Nítorí Ọ̀dọ́ Àgùntàn tí ń bẹ ní àárín ìtẹ́ náà ni yóò máa ṣe olùṣọ́ àgùntàn wọn, tí yóò sì máa ṣe amọ̀nà wọn sí ibi orísun omi ìyè Ọlọ́run, sí ibi orísun ìyè Ọlọ́run, yóò sì nu omijé gbogbo nù ní ojú wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Page 8, àwọn dìde dúró.
Jésù Kristi, ìwọ tí o fún wa ní ìyè tó sì ṣẹ́gun ikú fún wa, àwa síwájú rẹ lónìí pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀. A dúpẹ́ tó gbé wà pẹ̀lú wa ní gbogbo ọ̀nà wa, fún ìtùnú tí a ní ní àpò ìbànújẹ́ àti ìrètí nínú àjíǹde ọmọ rẹ olùgbàlà wa. Bí a ṣe kórajọ lónìí láti rántí bàbá wa, olóyè gíga Samuel Ọlájídé Adélàdùn, jọ̀wọ́ Olúwa, wá ṣàánú wa. Bí a ti fẹ́ gbọ́rọ̀ rẹ, fún wa ní ọkàn ìgbàgbọ́ àti ọkàn tó múra tán. Sọ̀rọ̀ rẹ fún wa nípa agbára Ẹ̀mí Mímọ́ rẹ, tó bẹ́ẹ̀ kí àwa kó lè ní ìyè níkẹyìn ayé wa, ká sì lè bá ọ jọba tìrẹ láéláé, nítorí a gbàdúrà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Èmi ó sì jẹ́ fún oore ọ̀fẹ́ tí a ní láti wà nínú ìsìn ti ìrántí 40 ọdún tí bàbá wa High Chief Samuel Ọlájídé Adéládùn ti fi ayé òṣì sílẹ̀. And on behalf of the children, I want to welcome all of you to this service. And I pray that the blessing of God will be upon you all in the mighty name of the Lord Jesus Christ. I want to congratulate all the children for coming together along with the family to give this befitting memorial service. I want to thank you immensely for putting yourself together and for having this unity of coming to the cathedral. I pray that after this celebration, the mighty hand of God will be upon you in the mighty name of the Lord Jesus Christ. And I want to sincerely appreciate those who came for our meeting yesterday, led by Mama Ofolola Kadri and other siblings that came. I celebrate God in your life. And I want to thank God for the attainment of the meeting and for what we discussed and for what is coming to the cathedral. I pray that the blessing of God will open unto you all in the mighty name of the Lord Jesus Christ. Ẹ ò ṣàmín dáadáa o. Bàbá Adéládùn, Inere of Owo Kingdom, sí Inere or Nere? Inere of Owo Kingdom. Was born in the year 1935 and died in the year 1985 at age 49 and 8 months, approximately 50 years. Ó kù about 4 years for 4 months for him to make 50 years. Ìtàn lè sọ fún wa pé àwọn nìkan nìyá wọn bí. Ìyá wọn ò bẹ́ẹ̀ lómìíràn. Nígbà tá a sì bímọ, ìyá wọn ṣàìsàn débi pé kò lè tọ́jú wọn. Wọ́n sọ fún wa nínú ìtàn yẹn pé màmá ìyálé tó jẹ́ the first wife of their father, àwọn ló nọ́ọ̀sì wọn. Tí a bá wo biography wọn ní page 18, ẹ ó rí gbogbo nǹkan tí mo sọ yìí. Nígbà tí wọ́n wà lọ́mọ ọwọ́, ṣòro fún ìyá wọn pọ̀ tó pé ìyá wọn dùbúlẹ̀ àìsàn. Màmá ìyálé ló raise wọn. Bàbá dàgbà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n kàwé, wọ́n bẹ̀rẹ̀ ní Government Primary School Ọ̀wọ̀. Nígbà tí wọ́n ṣe tán, wọ́n lọ sí Ondo Boys High School. And after the completion of his education there, he proceeded to Oyo College of Education, known as St. Andrew's College of Education, Oyo. And later, after the completion of the education, Baba went to Obafemi Awolowo University, where he obtained Associate Diploma in Education. In his teaching career, he served in many towns within Ondo State as a teacher, and he finally served as the headmaster at St. Francis Primary School, Owaluwa, Owo, Before he passed on on the 31st August 1985. But history has it that when he was established, he took care of his mother before he died. Mama Yeye Ibi Olaha was buried by the grandchildren. Bàbá kọ́ ló lórí ọ̀fẹ́ àti sìnyá wọn. Àwọn ọmọ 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 ló sìnyá. Late Chief Samuel Olajide Adeladu will always be remembered as a great community leader. He was a teacher par excellence. He was an educationist. He was a family man and a noble leader. He was a pillar to his family, where he led them as in he obtained this title one of the statutory high chiefs in our kingdom after succeeding his father, High Chief Daniel Ifamakinwa Adeladu, a direct descendant of the royal family of Ojomo Agunloye I of Ijebu-Owo. Pa Olajide Adeladu died 40 years ago. He will be remembered for his generosity, for his sense of humor, for his life of faith, and for the value of living with purpose life, and for the many lives he touched, and for the family he nurtured. May his life continue to rest in the bosom of God in the name of Jesus Christ. To the children, today's sermon is not for your father. A ò tún lè wàásù fún wọn mọ́ tó pé wọ́n ti wàásù tí wọn 40 years ago when he died. He was brought to this cathedral, buried at our cemetery ní ìṣìlọ́wọ́. Nínú ilé ìdòfẹ́ yìí ọmọ tó gbẹ́ ti lọ tó olórí wọn ṣe, ṣùgbọ́n ẹ̀ ò tí ì parí ẹ̀ o. Olórí yẹn, ẹni tó bá yín ṣe àfọ èrò ṣeré. Ẹ lọ jẹ́ kó complete ẹ̀. Lórí àti lọ wò ó ní Peter put the flowers lánàá, ó kù díẹ̀ kan complete that grave site. Please ensure that that man complete his work. So as we are rejoicing with you for coming together as one alongside with the family of Nere in Owo, the sermon for today, the text for this sermon, to be a reminder for you that God has a promise for you. Second Corinthians chapter 6, verse 18. Second Corinthians chapter 6, verse 18 says, "And I will be a father to you, and you will be my sons, and you will be my daughters, says the Lord Almighty." Èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àtọmọbìnrin mi, ni Olúwa wí. So the topic for this sermon is set yourself apart for the Lord, or dedicate yourself unto the Lord. Ẹ yà ara yín sọ́tọ̀ fún Olúwa. Bí ẹ̀yin ọmọ ti wá síwájú Ọlọ́run lónìí, ọ̀rọ̀ Ọlọ́run tó jáde sí lónìí sọ wípé ẹ yà ara yín sọ́tọ̀ fún Olúwa because you are sons and daughters of the Lord. About remembrance service. Today's service creates a sacred space for you all to recall the life, character, and impact of your father. Ìsìn tá a ṣe lónìí, ká bá sọ̀rọ̀ ẹ̀sìn ìrántí. Kì í tún ṣe fún òkú mọ́, ṣùgbọ́n fún àwọn alààyè. Ohun tí ìsìn sì sọ fún ìyàmọ́ ni pé this service is a platform for you to re-examine, to recall the life of your father. Láti wo bí bàbá yín ti ṣe nígbà ayé, àwọn ohun tó ṣe, àwọn ìdúró rẹ̀ láàrin ẹbí, àwọn ìwé ìgbésí ayé rẹ̀ tí ẹ lè kọ́, àwọn ìwà rẹ̀ tá a lè múlò ní ayé wa, àti àwọn ojúṣe tí bàbá yín ṣe. The impact of your father in the life of the family, the impact of your father in our kingdom, the impact of your father in this cathedral as the secretary of Ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé. So èyí jẹ́ ọjọ́ tí a gbọ́dọ̀ ṣe àyẹ̀wò dáradára. Ipò bàbá yín àti ipa tó sà láàrin ẹbí, ipa tí bàbá yín sà láàrin ìlú, àti ipa tí bàbá yín sà ní cathedral. Ẹ rántí pé a sọ fún pé your father was a formidable man, a personality that served the Lord and his community.
He personally served God diligently at this cathedral for many years of his life. And of course, he was the secretary of Ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé in this cathedral. The father was a thorough man, a devoted Christian in his lifetime. And as we are now x-raying his life, it is now worthy for you children to follow his legacy of faith, to follow his devotion life, and to follow his footsteps. So lónìí bí a ti ṣèrántí yẹn, wọ́n ṣe nípa kò ṣèrántí nìkan, kí a ṣe oúnjẹ fáwọn èèyàn, kí a ṣe party. No, it's more than that. Ohun tí Ọlọ́run pè é sí lónìí ni pé ẹ wo ayé bàbá yín, kí làwọn ìmọ̀ rere tó kù, kí làwọn ìṣe rere tó ṣe, ẹ̀yin náà ń lọ kẹlọ síbẹ̀. Ohun tẹ́ ẹ bá lọ́wọ́ rẹ̀ tó ṣe sí Olúwa, ohun tẹ́ ẹ bá lọ́wọ́ rẹ̀ tó ṣe dáadáa láàrin ẹbí, ẹ̀yin ọmọ náà tó pé ẹ ti lọ́kùn lónìí ṣe ẹ láti lọ láti ṣe. Ohun tí ìsìnrántí wà fún nìyẹn. As we are unveiling, x-ray your father's life, follow his footsteps and uphold his legacy. And may the Lord be with you as you do that in the name of the Lord Jesus Christ. The second reason tá a fi kóra wa jọ lónìí, òun ni láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, to show our appreciation to God. Hallelujah. Hallelujah dáadáa o. So ẹ jọ ẹ cameraman, ẹ kàn dúró sí kan. You just station somewhere. I don't want ẹ má tẹ ìyàwó mọ́. Just look at me here and that's all. Can you tell somebody that you will make heaven? Ẹ gbàdúrà fún pé by the grace of God you will make heaven. Ẹ ò sọ dáadáa, ẹ sọ dáadáa, àbí kò sáà máa ń gbàgbọ́ láàrin mi. You are not saying it, I mean, you don't have confidence in what you are saying. Are you a Christian? Tó máa ń gba nígbàgbọ́ lẹ́yìn láti gbàdúrà fún yàn ni wọ́n ní wàá dé ìjọba Ọlọ́run níkẹyìn. Àbí àbò òfẹ́ débẹ̀ ni ẹ sílẹ̀ fáwọn tó wà tàkó wọlé. Choir, can you give us a music? Ẹ wọlé, jẹ́ káwọn tó wà mẹ́ wọlé. Jẹ́ lẹ́yìn wọn ká.
Fẹ́ gbé wá.
Ibẹ̀ ló kàn mí fẹ́ lọ.
Jésù mú mi débẹ̀ o.
ló Àpàdé lẹ́sẹ̀ Jésù.
Ibi tí a kò ríra wa.
A ó ríra wa.
A ó yọ̀ mọ́ra wa.
Jésù ni yóò ṣe
Alága
One more time. Àpàdé lẹ́sẹ̀ Jésù.
Ibi tí a kò ríra wa.
A ó ríra wa.
A ó yọ̀
Mọ́ra wa.
Jésù
Jésù ni yóò ṣe. Thank you very much. Let me close the nonsense. The second reason why we are here is to give thanks to the Lord. Láti fi ọpẹ́ fún Ọlọ́run fún ìgbé ayé bàbá Ọlájídé Adélàjù. Láti dúpẹ́ fún àwọn ọmọ Ọlọ́run àti àwọn ọmọ tó gbẹ̀ǹtẹ̀ ṣe fún Ọlọ́run. 40 years ago, ìtàn ní ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kan ní òun bàbá wọn. Ìwọ̀nba díẹ̀ nínú yín ló máa mọ̀ wọ́n. Ó tiẹ̀ ṣe é ṣe ká bí àwọn kan tó wà nínú oyún nígbà yẹn. Tá ò tí ì bímọ. Nígbà tí bàbá lọ tó lọ sí mi. Àwa kan bí wọn, wọn kàn máa gbọ́ pé bàbá yín, wọ́n bá pè bàbá wọn, ah, bàbá yẹn ti lọ sí mi. Tí ò rí bàbá yẹn, tó jẹ́ fọ́tò ló fi dá bàbá yẹn mọ̀. But lónìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo àwọn ọmọ tí bàbá bí, about 20 of them, gbogbo wọn ló wà láyé, wà láàyè, kò sí kankan nínú wọn tó sọnù. Ẹ̀yin ọmọ yẹn bẹ́ẹ̀ ṣe that is your own hallelujah. If you want to shout hallelujah, you shout it better hallelujah for the Lord. The Lord deserve it. He deserve it. Ẹnì kan ló ẹ̀ka hallelujah mẹ́ta kan nílẹ̀ dáadáa. Ẹ ké dáadáa, ẹ ké dáadáa, ẹ ké dáadáa. Ẹ ké dáadáa, ẹ ké dáadáa, ẹ ké dáadáa. To God be the glory. So this remembrance service is a service of thanksgiving. Ẹ ní ọpẹ́ láti dá, Ọlọ́run sì ní ọpẹ́. Mo ti ní ká má rìn kiri máa yẹn. This man, don't Walk about again. It's a distraction to be here. Ẹni ọpẹ́, Ọlọ́run ní ọpẹ́ láti gbà lọ́wọ́ yín. Nígbà yẹn gan, ó ṣeé ṣe kí bàbá yín, ọ̀pọ̀lọpọ̀ ọdún yín, kí bàbá yín má contribute sí education yín kó wọn ò sí láyé mọ́. Bọ̀dọ̀ Ọlọ́run gbé yín láti ilẹ̀, ó gbé yín sókè. Lónìí ẹ lè mú date pé ẹ fẹ́ ṣe remembrance bàbá yín. It's a real privilege. Be thankful to the Lord for the gift of life. Be thankful to the Lord that all of you ẹ wà intact. Àwọn màmá kan tó gbẹ̀yìn bàbá, about four of them, àbí all of them are alive. Ọlọ́run fẹ́ràn ẹ̀. Today is a service of thanksgiving because the securement of your life, the protection of God over you, and for what the Lord has done for you, you need to come to His presence and rejoice. Number three, the reason why we are here. We are here at this remembrance service to affirm our faith in God and to project our hope for restoration. Àwọn síwájú Ọlọ́run láti fi ẹsẹ̀ ìgbàgbọ́ wa múlẹ̀. Tó nínú ìsìn ọpẹ́, nínú ìsìn ìrántí òkú, à ń sọ nípa ìgbàgbọ́. A dẹ̀ ń wò wọ́n bí àwọn náà ti lọ. Àwọn náà calculate tiwa. Àwọn náà retí ọjọ́ tiwa. Our own days are coming. Tí Ọlọ́run máa pè wá sókè ọ̀run. And so today, heaven should be in our view. We must cast our aspiration after heaven. Be eager to make it. Be eager to make heaven. Be ready to make it. Ẹ ṣe àtúnṣe ayé yín kí ẹ sì múra sílẹ̀. Nítorí àwa náà máa lọ bí àti bí ọ̀wá ti lọ. Bàbá lọ ní 40 years ago, ó máa kàn wá náà. Kò sẹ́ni tó máa wá sáyé tí ò ní kú. Ṣùgbọ́n tá a bá kú, níbo là ń lọ? Irú ìrètí wo la ní? And today, God is asking you to reaffirm your faith in God and reassure yourself for the hope of resurrection. Ìsìn òní jẹ́ ìsìn títú ìgbàgbọ́ àti ẹ̀jẹ̀ wa ṣe, títú ẹ̀jẹ̀ wa dá níwájú Ọlọ́run. Ìsìn òní tọ́ka sí ìrètí àjíǹde that Jesus Christ will come. Àdèmọ̀ àjíǹde pẹ̀lú Jésù. Nítorí ìwé Tẹsalóníkà sọ, First Thessalonians chapter 4, verse 13 to 18, is talking about those who died in Christ will rise again to meet the Lord and to reign with him. Àwọn òkú tó bá kú nínú Jésù nìkan, kì í ṣe àwọn òkú tó kú sínú ayé. Oríṣiríṣi òkú ló wà. Òkú mi kú sínú ẹ̀ṣẹ̀, òkú mi kú sínú ẹgbẹ́ òkùnkùn, òkú mi kú sínú àìmọ̀ Olúwa, òkú mi kú lẹ́dẹ̀ẹ́dẹ́. Ṣùgbọ́n àwọn òkú tó kú nínú Olúwa ni yóò kọ́ jíǹde. So we have hope of resurrection as we come to God today. Ikú kì í ṣe òpin ẹ̀mí wa. Bàbá yìí tó kú 40 years ago, ikú kọ́ lópin ẹ̀. Ikú is just a comma. Ikú kì í ṣe full stop. Our full stop is the coming of the Lord. By the time he comes, and by the time all of us, we rise from the soil and meet the Lord at the sky. And at the completion and the coming of age, at the close of age, àwọn tí Ọlọ́run bá ti gbà sókè tó lọ, àwọn yẹn tí wọ́n ti bọ̀, àwọn tó bá ṣẹ́kù sílẹ̀, àwọn ló máa jìyà ayérayé. I pray in the name of Jesus Christ, you will never suffer in eternity in Jesus' name. You will make heaven in Jesus' name. Àwa níbi táwa lọ, ẹ̀yin ọmọ, ẹ separate ara yín fún wa. Dedicate yourself to the Lord. As God has given you grace to come here today to celebrate the life of your father. The father you cannot celebrate 40 years ago, when some of you are still at the gate of your life. But today God has given you that spirit. You are now a giant. You are now coming boldly in God's presence to celebrate his life. So lẹ́yìn ayẹyẹ, àwa ṣe níbi tá lọ. Orin wa yẹn sọ bẹ́ẹ̀, orin 254. Orin lẹ́yìn ayẹyẹ, ẹ́ lẹ́yìn ayé búburú yìí, ibi rere kan wà. Lẹ́yìn ayé búburú yìí, àgbẹ̀kú owó sí ibi rere kan wà. Àṣì aníbi tá lọ, aníbi tá lọ lẹ́yìn ayé yẹ, kì í ṣe ayé ìlòpin wa. Ìjọba Ọlọ́run ló lè wà. And I pray ability to make it, the Lord will give you in Jesus' name. Oníta ni yóò débẹ̀ onírẹ̀lẹ̀ tí ó fi bẹ̀rù sí Olúwa. Àwọn tí kò náání ayé.
Àwọn tí a fẹ̀mí mímọ́ tọ́, that is stanza 3 orin yẹn. Ó ní ta ni ó débẹ̀ onírẹ̀lẹ̀ tó fi bẹ̀rù sí Olúwa tọkọ́nà ní adé. Àwọn tá a fẹ̀mí mímọ́ tọ́, àwọn tó rí lọ́nà tó rò, àwọn ni ó wà ní. Actually, the quality of life that we make heaven. Àwọn onílẹ̀ rẹ̀, the humble hearted. People who serve their God diligently. They follow the footsteps of Christ. They never turn back from God. They were looking at the Lord, the author and the finisher of their faith. Àwọn tí ò náání ayé, ìyẹn pé those people who renounce the world, tí ò náání òkú ayé, ṣùgbọ́n tí wọ́n fi ọkàn wọn sí ìjọba Ọlọ́run, tí wọ́n sì ń retí ẹ̀. Ó ní àwọn tí a fẹ̀mí mímọ́ tọ́, those who were led by the power of Holy Spirit. Àwọn tí a fẹ̀mí Ọlọ́run tọ́jú, tí a fi ẹ̀mí Ọlọ́run tọ́jú náà, tó fi ẹ̀mí Ọlọ́run rìnrìn àjò ìgbàgbọ́ wọn ní ayé. Àwọn ni yóò wà níbẹ̀. We have a place to go at the coming of Christ. Children of God, ẹ̀yin ọmọ ológo, ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ṣe nìyí ní remembrance of your father, and I want you to put it down. Number one, remember and honor your father legacy. Remember and honor your father's legacy. Mo fẹ́ kẹ́ ẹ kọ sílẹ̀ àwọn tẹ́ ẹ kúrò máa ṣe. This will be your watchword. After this celebration, these are the things you will be doing. Number one is for you to always remember. It's for you to always honor your father's legacy. The legacy of your father is now entrusted to you. Ẹ máa rántí pé ẹ ní ogún rere. Bàbá yín náà fi ogún yìí sílẹ̀ fún yín. Ogún ìgbàgbọ́ ó fi sílẹ̀ fún yín. Ó ti mú yín mọ̀nà Kristi. Nígbà ayé ẹ̀, bàbá yín fi ìwà rere sílẹ̀, ó fi ipò ńlá sílẹ̀. Who is that distracting them? Why are you doing that? Please go. Please go. Hallelujah. Hallelujah. Kí ni number one? Kí ni mo pe number one? Ẹ kọ́kọ́ sí kí ni ìdára o. That's the essence why you are here. The admonition to you children. Remember and honor your father's legacy. Your father entrusted a legacy unto you. Legacy of faith, spiritual legacy. Ó ti fi yín ní ọ̀nà ìgbàgbọ́ yẹn. Kì í ṣe ẹnìkan kò sáfẹ́ bí ẹ o. Ara legacy ẹ̀ nìyẹn. Ó jẹ́ nẹ́nẹ́ ìdílé bàbá ẹ̀. Ẹ mọ̀ kò nẹ́nẹ́. It's one of the statutory chiefs in Owo. Very high. Bàbá yóò sá nígbà tí wọ́n pè é. He was there for that family and he led them and he did well. Tí ò bá ṣe dáadáa, tí ò bá ní character tó dáa, tí ò ní ìwà rere, wọ́n ká kó fi yàn joyè láàárín ìlú, ó láti jẹ́ mi ò gbọ́, ẹ sọ̀rọ̀ dáadáa. Ọmọ ẹni rere ní ẹ̀yin jẹ́, ẹ̀rẹ̀ gbúdọ̀ uphold that legacy láti máa jẹ́ ẹni rere. Ọmọ tá a bá ti bí lábà kì í ṣiṣu yọ. Ọmọ olóyè ní ìdílé lálẹ́ tiwa. Ẹ má fi Ọ̀wọ̀ sílẹ̀. Ilé bàbá yóò lè gbọ́dọ̀ dáwọ́. Whatever you can do to sustain that family, please do it in honor of your father. Mo máa ń sọ fáwọn èèyàn, kò sẹ́ni tó máa ń sọ bí tó máa ń lọ. By the time all of us were still in the mind of God, we cannot tell God that Ọlọ́run ẹ jẹ́ kó bí mi sí báyìí, ẹ bí mi sí Aso Rock. Ọlọ́run bá pè pé kọ́ bí wọn kò sẹ́ni ká wá sí lọ́wọ́. Àbí bó ni wàá kọ́ bẹ́ẹ̀ sí ibi US máa wá àkọ́kọ́ kọ́ngẹ́sì àbí London àbí Canada. Àwọn ọ̀tẹ́ ni kẹ́kẹ́ wá sí Nàìjíríà tí a ti ń jẹ wá, tí wọ́n ti ń kidnap àwọn Yorùbá kiri. Nobody want to come. But Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run máa ń torí ìwọ Ìkàrẹ́ ló máa lọ, ìwọ Ọ̀wọ̀, ìwọ Ẹgbìrà, ìwọ Haúsá, ìwọ Ìgbò. Ọlọ́run ló máa ń tò. Tá a bá ti bá ara wa níbi tó lọ́ọ́ bá fi wá sí, ojú ẹ̀ka ṣe ni pé ká ṣe rẹ̀ dáadáa. Hallelujah. Ẹ má jẹ́ ọmọ tó là sí ìdálẹ̀ tí ò nípa nílé. Mo máa ń sọ fáwọn èèyàn ajẹ́kọ̀ọ́ kẹta tí wọ́n sọ lórí àga wàásù. Ẹ̀ṣẹ̀ mẹ́ta téèyàn máa ń dá ẹ̀fẹ̀ tí sílẹ̀ tí Ọlọ́run kì í dáríjì yàn. Ẹ̀ṣẹ̀ kìíní ni pé bẹ́ẹ̀ yẹn bá Fọmọ yẹn lówó, ó lówó, ó kọ́lé sí lálẹ́, ó ní sẹ́rẹ̀rẹ̀, kò kó ọlá yẹn wá sí ìlú bàbá ẹ̀. Ire tó rí nídàálẹ̀ yẹn kò mú délé. Àwọn Yorùbá máa ń gbàdúrà wọn lẹ́ni yẹn tàjò gbé, Ọlọ́run máa ń ká tàjò gbé sájò. Tọ́ba lẹ́yìn tàjò gbé sájò ní pé kò kó lè wọlé. Ẹlòmíì bá ti fẹ́ wá sílùú ẹ̀, tó bá ti dákúrẹ́ bẹ̀ yẹn, á ṣe ìdí aṣọ ẹ̀, á lọ wọ slippers, á wọ aṣọ àkísà, á máa kún aṣọ, á máa mú búrẹ́dì sínú lálọ́ náà fi sáyà. Gbogbo ní a máa kẹ́ ẹ̀ pẹ̀lẹ́. Báwo lọ ń tẹ ẹ̀ máa gbàdúrà fún. Ó lé aeroplane sí lálẹ́ o. Ó ní má ṣọ̀ṣọ́ wo, ṣùgbọ́n ó fẹ́ pretend. Your father left a solid legacy. He never ran away from Owo. He was intact. Ẹni gbogbo ìgbẹ́ tó kà within the premises of Owo. Ó lọ sí Sakoba. A máa ń pè ní Sakoba. Àwọn tó bá lọ sọ́yọ́ yẹn. Gbàtí mo kàwé bàbá yìí wọ́n á ní bàbá yìí abájọ èèyàn ńlá ni. Kò sẹ́ni tó bá lọ sí a máa ń pè wọ́n ní Sir Henry. Àwọn tó bá lọ sí St. Andrew College Ọ̀yọ́. Ẹni bá dé nígbà náà, wọ́n máa lọ fi ìlú pàdé ẹ̀. That your father can reach to that extent. He went to that school and he graduated and he came back home and he served here throughout his life. It's a legacy for you to uphold. You must serve this community. Ọmọ tó bá ti là sí ìdálẹ̀ tí ò kórè wálé, bó bá ti kú, ọlọ́kìí dáríjì, kó lè wọ́n tó wá lọ. Ó tàbí ògbé sáyò ní. Number two, ẹ̀ṣẹ̀ tí yẹn máa ń ṣẹ̀ tí ọlọ́kìí dáríjì yàn, bẹ́ẹ̀ yẹn bá lọ́wọ́ tó là tó lu tí ò tọ́jú ìyá àti bàbá ẹ̀. Mo dúpẹ́ pé kọ́ sínú ìsìn bàbá yìí pé by the time he established himself, oh, that is a very history yẹn mo underline. He took care of his mother. When he established, oh my man, ẹ lọ kà á nígbà ọdún kílọ̀bẹ̀, when he established himself, he took care because ìyá yẹn, nígbà tí ìyá yẹn bí, ìyá yẹn kò nínú àìlera ló bí sí, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ṣe lẹ́yìn tó lè gbé oúnjẹ sí ẹnu, ó tọ́jú ìyá yẹn. Àmọ́ yóò kú lónìí, wọ́n dín àkàrà màmá kan, mi ò ní dákọ̀ ọdún yẹn. Wọ́n gbé yalé nígbà tó gbé jọ́ 7 tí ayẹ kú. Ọmọ ẹ̀ ó ránṣẹ́ lamẹ́ríkà, ó lè máa dín àkàrà yá wọn, ẹ máa gbé káàkiri gbogbo ìlú, ẹ gbé sí gbogbo ojúlé. Wọ́n dín àkàrà yẹn, àwọn kẹta kan dín àkàrà lọ́rọ̀. Tó bá ti gbèdélé, wọ́n bá ti pè pé àkàrà wọn ni ẹ, wọ́n lákàrà màmá tó kú náà, ẹ gbé padà. Tó bá ti débi, àkàrà màmá wo ni màmá, ẹ gbé padà. Gbogbo àdúgbò yẹn kò sẹ́ni tó ra àkàrà yẹn. Kí ló fà á? Ẹ ò wé ìwé, kí ló fà á? Ẹ o, mo fẹ́ kẹ́ni kan dáhùn, kí nìdí? Ẹ o, lọ ẹ o, kò ní wà, ó ní wà. Ìgbà tó ṣẹlẹ̀ ní pé màmá yẹn jìyà kú ni. Àwọn ọmọ yẹn ò tọ́jú ìyá wọn, ọdún kan rẹ̀ ti pẹ́. Ìgbà wo ni màmá yẹn máa kú? Káwá sìnkú ẹ̀. Wọ́n fẹ́ kó sùn ní wá kó wá play. Ìyá tí ò jẹ pọ̀nmọ́ tó ń fi gbàtọ̀rọ̀ oúnjẹ káàkiri ilé sílé ni. Àwọn ọmọ yẹn wá dé, wọn lọ fẹ́ dàgbà. Wọ́n di sílé sí wọn, ẹ̀kọ́ àkàrà yìí lọ. Ìyá wo lẹ fẹ́ sìn? Ìyá tẹ̀ ò tọ́jú tó ń rìn ní òò. Èèyàn bá ti là tó lu nígbàlẹ̀ tí ò tọ́jú ìyá tó bí, àbí bàbá ẹ̀, àti kò lè wọjọba náà. Àti ẹ̀ṣẹ̀ kẹta, okùn tó so ẹbí pọ̀, ẹni bá fi àdá sí tó gé. Okùn ọmọ yẹ àbí kí láń gbé tí níyàwó àbọ̀mọba àbí ìbá ìjọ ọmọ yẹ, ìbá ìjọ ọmọba, ẹni bá fi àdá sí tó gé. Báwo wọ́n ṣe fàdá sí tó gbọ́ tẹ lágbájá tó lọ sọ́fúnla kájẹ́gbè tó sẹ́rí ẹbí mọ́ra tó dárúkúdù sílẹ̀ ilé tí ò sí wàhálà tí gbogbo ilé tí wọn ò bára wọn ṣe mọ́ torí irọ́ tó ń pa àti ìjà tó dá sílẹ̀ bẹ́ẹ̀, ẹni bá dalẹ̀ bàbá rú oníwọ̀ ìjọba náà. Ẹ kíyè sára, this is not part of your legacy. Your legacy is to uphold the unity of your father. The unity of that family matters to all of you. Ẹ ò gbọ́dọ̀, there must nobody must cause disunity among the children, among the nearest family. You must be intact throughout. The Lord will give you grace to do that in Jesus' name. Ẹ ṣàmì ẹ dáadáa. Because Bíbélì sọ fún wa, Ó ní a good man leaves an inheritance to his children. Ènìyàn rere fi ogún sílẹ̀ fún àwọn ọmọ rẹ̀. You can see that one in Proverbs chapter 13 verse 22. Proverbs 13 verse 22. Please, children of God, keep your father's spiritual legacy. Keep his faith, keep his character, and keep his good way. May the Lord be with you as you journey together in Jesus' name. Number two, tẹ̀gbọ́n ṣe walk in the fear of the Lord. Ẹ máa rìn nínú ìbẹ̀rù Ọlọ́run. Walk in the fear of the Lord. Because God is asking you in that text that you will separate yourself from this world. Tẹ̀lé máa separate ara yín, ẹ gbọ́dọ̀ fi ìbẹ̀rù Ọlọ́run rìn. As you are remembering your father today, walk in the fear of the Lord. Your father served the Lord in fear. Your father was diligent in this cathedral. Ó fi ìbẹ̀rù sí Ọlọ́run, ó fi òtítọ́ sí. Ẹ̀yin ọmọ náà gbọ́dọ̀ rìn nínú ìbẹ̀rù Ọlọ́run. Ó ní ẹ máa rìn nínú ìbẹ̀rù Olúwa. Ó wà nínú ìwé Òwe chapter 20 verse 7. Òwe 20 verse 7. Ó sọ wípé olótìtọ́ èèyàn rìn nínú ìwà títọ́, ìbùkún yóò sì jẹ́ ti àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Nígbà tẹ́gbà tẹ́ bá ti rìn nínú ìbẹ̀rù Ọlọ́run, àwọn ìran tó bá tẹ̀lé yín, wọ́n á máa jẹ ìbùkún Ọlọ́run. The righteous who walks in integrity, blessed are his children after him. Proverbs chapter 20 verse 7. Ẹ jẹ́ olóòótọ́ ní ìrìn àjò yín, ẹ jẹ́ ẹni ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ tó gbọ́dọ̀ sí àṣẹ Ọlọ́run, kí ẹ sì máa tẹ̀lé Ọlọ́run nínú ìbẹ̀rù. Number three, ó jẹ́ gbọ́dọ̀ ṣe love one another and preserve the unity of your family. Àti sọ̀rọ̀ ẹlẹ́kan, love one another. Bí ìyá kan ò tiẹ̀ bí yín, ẹ láti máa kóra mọ́ra. Ẹ tó bá ti dá fóònù yín, kó fa àwọn tó kù káàtó lọ́wọ́ sókè. Má sọ pé wọ́n nìkan ló fẹ́ lànà lé àwọn tó kù máa ṣe irú ẹ̀. No, don't give them bread. Teach them how to catch fish. Empower yourself, uphold yourself, stay together. Ẹ dúró papọ̀, ẹ dúró as unity. Ó dàbí òṣìṣẹ́ wọ ní tí òṣìṣẹ́ wọ ọ̀já lẹ́nikẹ́ni tó lè ṣẹ́ tó ló fẹ́ ṣẹ́ òṣìṣẹ́ ọmọ kó tẹ̀ lágbára kó tẹ̀ lọ kó tẹ̀ jálùjọ mẹ́yàn ni tó ló fẹ́ ṣẹ́ òṣìṣẹ́ ọmọ tó lè ríṣẹ́ ẹ́ bọ̀ tó bá dúró lẹ́yìn kọ́kọ́ a lè ṣẹ́ sí ọ̀rọ̀ tó wà bọ̀tá bá ti pa gbogbo òṣìṣẹ́ wọ̀ pọ̀, kò sẹ́ni tó lè ṣẹ́. So you must stay together. So Sister Kofo Lola, that is an assignment for you. You need to lead them well. You and your siblings and your brothers, you must stay together. You must be devoted to one another. You must support one another. Ẹ máa rìn papọ̀, ẹ máa yọ ṣọ gbogbo, ẹ máa gbé ẹbí yín lọ, kí ẹ sì máa fẹ́ràn ara yín bí bàbá yín ti ṣe. Mo gbà ládùúrà fún yín, ẹ̀bí láti ṣe lè ọ̀rọ̀ àbíwọ̀ ní orúkọ Jésù. And number four, remain faithful to the cathedral. Remain faithful to the cathedral. Ìjọ tí bàbá yín sì kẹ́yìn ni ìjọ náà ló tún ṣe sí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbẹ́ mo sọ fún yín lánàá bàbá ń ṣèpàdé àbí ẹ ti káàkiri gbogbo àwọn ibi ẹ̀yẹn secondary yẹn. This is the major one. And I want to thank God for you, ma. Over 6 months ago láti wà lórí ìsìnkú yìí. I was guiding her. Wọn lọ fẹ́ wá chọ́ọ̀ṣì wá ṣe sìn wọn nínú tẹ́ bá kọ̀ bá ṣe dúpẹ́ kákọ̀ pè yín ní láàárín ìsìn pé yẹ sáfẹ́ ṣe dúpẹ́ ìrántí bàbá Adélàdùn yá ẹ̀wọ̀ ẹ wá síwájú ẹ̀ lè ṣe é lọ bẹ́ẹ̀. Mo ní wọ́n dedicate a day and she did that. I want to thank God for today. No, you did that. This today you dedicate today for your father, and that is honourable. Ẹ bá pàtó ojú fún Jésù fún ayé ọ that she accepted to do this. Wọ́n lọ fẹ́ kàn ṣe nínú ìsìn wọn pé wọ́n nínú we have been on this note over 6 months ago. Èmi àtàwọn communicate wọ́n àti ilé from London. Inú mi lè dùn, ẹ máa ní ìkọ̀tà máa ṣe wọ́n àwọn ẹbí máa ṣe lé ẹ tó lè ẹ lè ṣe jù bẹ́ẹ̀ o. Èyí tá a gbé sílá lọ yẹn just a foundation. I want you to do more than that, and the Lord will give you grace to do that in Jesus' name. Ẹ ṣe ń bọ̀ wá sí cathedral, ẹ ṣe máa wá kọ́lé sí cathedral, àbí kò ṣeé ṣe fún wọn? Ẹ ṣe máa wá raise foundation bàbá yín pé palliative àwọn máa pín lórúkọ bàbá yín every 3 3 months fún àwọn arúgbó ní cathedral. Àwọn kan wà tó ní ìrànlọ́wọ́ tí ò sí ìrètí fún nínú àwọn ọmọ ìjọba. Àwọn kan wà tẹ̀lé pa, àwọn kan wà tí ò ní owó láti ná, àwọn kan wà tí ò lówó láti ra oògùn. Tẹ́ bá lè raise a foundation once in 3 months, you just set it down. The cathedral, we put the structure together. Á dẹ̀ máa mẹ́sẹ̀ fáwọn èèyàn wa. The Lord will give you grace to do that in Jesus' name. Remain faithful to the cathedral. Ẹ gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí ìjọ yìí, torí ìjọ tí bàbá mi ṣe kẹ́yìn ní lára legacy ẹ gbọ́dọ̀ keep nìyẹn.
You must remember the cathedral all the time. You are encouraged to remain rooted in the cathedral. You must fill in the gap for your father. Ó kọ́ bàbá yóò gbúdọ̀ parẹ́ bí, ó gbúdọ̀ máa wà níbí. A máa ó kéré tán nínú yín, a máa gba mẹ́rin nínú yín tó máa já lókùnrin nínú yín kéré tán, a máa gba four. Ìkan nínú ọmọ bàbá sọ fún mi lánàá ṣẹ́ kọ̀kọ́ sọ. Ó ní for over 40 years 40 sí bàbá òun kò wọ́n padà wá sí cathedral yìí. But ìgbà ó lè má kí cathedral wa pé ìgbà tó ń débi ebi wa beautiful, the cathedral is beautiful. Àwọn kan ló ń ṣe o. Ká ní bẹ́ẹ̀ ṣe lọ ní 40 years ago lẹ́ o, làwọn ìgbọ̀n kan ò padà. Cathedral ìgbọ̀n ẹ̀ ní ìpadà wá sí wá ṣe remembrance bàbá yìí. But because some people are here, they were keeping the faith, they keep everything going. They were nurturing cathedral, they were helping cathedral to succeed. Òun lè ṣe lè wá lónìí. Gbogbo ìta ń ṣe lẹ́ni structures à ń ṣe wọ̀nyí, fáànù ń fẹ́ ṣe yín wọ̀nyí, àwọn kan ló fún wa ní, àwọn kan ló fún wa generator yìí, àwọn kan ló empower wa. Ẹni cathedral tó beautiful, àwọn kan ló contribute to that. So we want you to even show your own part. Ẹ dó sí àyè yẹn 40 years ago tí ọba yẹn ti kú, ẹ ká rí ọmọ tó máa dó sí àyè ẹ tó dẹ̀ máa jẹ́ olóòótọ́ sí cathedral. Ẹ dẹ̀ gbúdọ̀ máa ṣe pẹ̀lú ojú méjèèjì lórúkọ Jésù. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mi ò gbọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. And the last one, live a life that honours God. Live a life that honours God. Ẹ máa gbé ìgbé ayé tó fi ògo fún Ọlọ́run. Anywhere you are in the world, maybe London, Canada, US, Nigeria here, anywhere you are, tọkọ tí gbúrò àwọn ọmọ bàbá Ọlájídé Nẹ́rẹ́ Adélàjọ, ẹ jẹ́ kó máa gbé ìgbé ayé tó fi ògo fún Ọlọ́run. Your life must challenge God. You must put yourself in order to serve your God. You must let God be proud of you. Ọlọ́run gbúdọ̀ wà proud of you in all things you do. Because he said it here that you will be my children and I will be your father. Kí ẹ tó lè jẹ́ ọmọ Ọlọ́run láwọn ọkọ̀ ẹ máa ṣe. Ẹni tó bá gbé bẹ́ẹ̀lì wa fẹ́ kàkà fún wọn ká tó sọ̀kalẹ̀. Ẹ ṣí ìwé yín sí ìwé Kọ́ríńtì kejì orí kẹfà. Mo fẹ́ ká wo kí Ọlọ́run tó pronounce the last verse ní verse 18 ló sọ pé, "You will be my sons and you will be my daughters." But before that, he pronounced something ní verse 17. Ọlọ́run sọ̀rọ̀ kan ní verse 17. Let us examine it together. Verse 17. Ẹ tó bá débẹ̀ tó bá dẹ̀ ká. Unfortunately, ó dẹ̀ ó ṣe ṣe ká má rí èèyàn kan Bíbélì kan wá torí pé a ti kà sí party. Spirituality tá à ń sọ pé ó ti ń lọ nìyẹn. Yes, kẹ́tọ́ débẹ̀ mà. Verse 17, Ọlọ́run sọ kí nìkan ní verse 17. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, yes ma. Ṣàgbọ́ ṣàgbọ́, separate yourself from the world. Ẹ yára yín sọ̀tọ̀ fún Olúwa, like I said in the sermon. The theme of this sermon is for you to separate yourself unto the Lord. Ẹ yára yín kò láàrin ayé, láàrin àwọn ẹni ẹ̀ṣẹ̀, láàrin àwọn tí ò mọ̀ Ọlọ́run, láàrin àwọn tí ò ní tẹríba, láàrin àwọn tí ò ní bẹ̀rù Olúwa. Separate yourself from them. Yes ma. Ẹ padà bẹ̀rẹ̀. Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn. Ẹ yára yín sí ọ̀tọ̀. Kì í ṣàwọn nìkan o, all of us here, dedicate your life to the Lord. Separate from this world. Renounce the world. Tó káyé lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Orin ẹ̀ máa ń kọ́ ní kékeré bàtà máa já kọ́ ni pé ayé kọjá lọ, ayé kọjá lọ, onígbàgbọ́ máa já fara o, ayé kọjá. A máa kọ́ pé ọjọ́ ń lọ o, ara ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ o, ara ọjọ́ ń bọ̀, kí ló fi káyé pé ó dìbò ṣe. Kí ló máa fi ṣe báyìí báyìí sí ayé? How are you going to move out of this world? The best way for you to live is for you to separate yourself. Ẹ yàrá yín sọ́tọ̀, ẹ jẹ́ ká yẹ kọ́ńdà yín mọ̀ bí ọmọ Ọlọ́run tòótọ́. Yes, nígbà tí a bá wá ṣe nǹkan, kí ló wá ṣẹlẹ̀ ní verse 18?
Kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́.
Ṣẹgbọ́ lè tó ṣe the same verse 17 ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Don't touch anything unclean. Àwọn ẹ̀ máa pè yín kẹ́ ní ká wá ẹ̀ka ṣẹlẹ̀ òkùnkùn, ẹ̀ka ṣẹlẹ̀ yẹ, ẹ̀ má bá wọn ṣe o. Ẹ wá ẹ̀ka lọ bí báyẹn, ibẹ̀ lọ́lọ́run wà. Don't go with them. Separate them, and God said, I will save you. I will Receive you. You will be mine. If you can discard all those things, if you can separate yourself from this world, I will receive you. I will deliver you. I will make you whole. And in verse 18, now confirm what God said, that you will be my sons. How many of you, ẹ̀yin ọkùnrin mélòó ló wà bí? Ẹ̀ẹ́dẹ̀ ló ọkùnrin bàbá tó wà bí, ẹ̀yin ọkùnrin, ìjọ ọkùnrin ní kọ́kọ́ nílé ló. Ìjọ ọkùnrin tí bàbá bí fún ẹ. Ẹ ṣe, you will be sons to God. And nothing will take you away from God. In the name of the Lord Jesus Christ. Wọ́n ti ẹ̀gbọ́n mi, wọ́n gbọ́ ẹ̀. Ẹ́ ṣé pásítọ̀ ni? Ẹ̀hẹ́n. You will be son of God. You will be sons to God. And nothing will take you away from it. In the name of the Lord Jesus Christ. Ẹ̀yin obìnrin kọ́, you will be daughters. How many of them are daughters? Stand up. Beautiful daughters. Eh? Gorgeous daughters for the Lord. I pray the Lord will enrich you. Ẹ ṣàmì. Àbí ẹ ò sí náà, ẹ ò sí Nàìjíríà. The Lord will enrich you. You will be daughters of the Lord. But if you can make yourself clean, you dedicate yourself to God, you believe in the Lord Jesus Christ alone, and you serve Him. When you are born again, then the Lord will receive you, He will deliver you and make you daughters. I pray you be daughters of the Lord in the mighty name of the Lord Jesus Christ. Ẹ jókòó, ẹ ká gbàdúrà. Dìde dúró ẹsẹ̀. Gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè. Olúwa, mo fi ayé mi fún ọ. Mi ò gbọ́. Gbogbo èèyàn, mo fi ayé mi fún ọ. Ẹ sọ bẹ́ẹ̀, Olúwa, mo fi ayé mi fún ọ. Lákọ̀tún lónìí, mo fi ayé mi fún ọ. Máa jẹ́ Olúwa mi. Máa jẹ́ Ọlọ́run mi. Ẹ sọ di àdúrà. Ẹ sọ di àdúrà. Ẹ sọ di àdúrà. I dedicate my life unto you, God, today. Be my God. The year 2026, never forsake me, O God. Lead me right. How many of you are praying? This is the beginning of the year. Olúwa, mú mi dúró. Má jẹ́ kí n padà sẹ́yìn. Every day, continue to dedicate yourself. Afresh, O Lord, I give my life to you. Thank you, faithful God. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ tó pọ̀ lọ́lọ́run wa. Àti gbọ́rọ̀ rẹ, Olúwa, gbé sí ọkàn wa. Gbà láti fi ayé wa fún ọ pátápátá lórúkọ Jésù, Ọlọ́run gbé wọ̀ wá. Nígbà tí ìjọba náà bá dé, Olúwa, kàwáyé níjọba rẹ. Ọdún máa ń wá ṣẹ́kù sílẹ̀, Ọlọ́run gbà kó lọ́wọ́ wa. Ọlọ́fẹ́ tá a máa fi borí délé, tá a fi jọba níkẹyìn àjú ayé pẹ̀lú rẹ, Ọlọ́run jàre, wá fi fọ́ wa lónìí. Tàn ìmọ́lẹ̀ rẹ sí ayé wa. Má jẹ́ kí ìjà iná gbé wa lọ́wọ́. Má jẹ́ kí ìjà ẹ̀ṣẹ̀ kó gbé wa padà. Mú wa dúró nínú òtítọ́ rẹ. Lórí àpáta Kristi, Ọlọ́run fẹsẹ̀ wa lébẹ̀. Jẹ́ ká lè máa tẹ̀lé ọ. Àti nígbà tẹ́ ó padà wá láti kórè àwọn àyànfẹ́ rẹ, Olúwa jàre, ràn wá lọ́wọ́ láti bá ọjọ́ wa. Ìjọba gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, àjẹkájókòó, a pè àwọn akọrin láti kọrin àdá.
A máa fi gba àwọn àpòwé tó wà nínú pamphlet wọ̀ wá. We are having three envelopes there. One, Kingdom Seed, ẹ̀rí kan tó ń pè ní Kingdom Seed, ọrẹ tìjọba náà. Ìyẹn la máa gbà lórúkọ bàbá. Kọ́tà bá ti rí bẹ́ẹ̀, a máa send ẹ̀ sí diocese Ọ̀wọ̀. Wọ́n dẹ̀ record ẹ̀ lórúkọ bàbá wa, High Chief Samuel Ọlájídé Adélàjọ. Ẹ̀kọ́ bá bẹ́ẹ̀ tó jẹ́ evangelism collection. Àwọn ọmọ ló máa bá wa gbà yẹn. Lórúkọ àwọn ọmọ la ń gbà yẹn fún. Ohunkóhun tẹ́ bá fi sílẹ̀, you are giving it in honour of the children. And we want you to place partnership with God as you give bountifully. And the last one, which is the church development, èyí tí cathedral ń béèrè lọ́wọ́ yín yẹn. Ẹ̀ńtẹ́ bá rí pé cathedral wa fine, ó good, àwọn kan tá a fi ń ṣe nìyẹn, tá a fi ń tọ́jú cathedral. So ọrẹ mẹ́tẹ̀ẹ̀ta, we want you to place seed as a seed in the hands of God and partnership with God. Bí a ti ń kọrin Jésù lólùṣọ́ àgùntàn mi, orin ẹ̀ tí kì í yẹ, orin yẹn wà ní page 12. Orin tí bàbá fẹ́ràn nìyẹn, a máa gba àwọn àpòwé yẹn gbogbo lọ́wọ́ wa. Ọ̀yà o, àwọn tètè tó. Àdèmà kọrin náà yọ̀ náà bàbá, please let us stand up and sing meaningfully in honor of this great man. Page 12. Ẹ jẹ́ ká lè dúró. Ẹ jọ̀ọ́, ẹ máa bá ṣe envelope yẹn sẹ́kẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà sọ́dà àwọn ọ̀ṣà sẹ́lẹ̀ gbà. Àwọn tó máa bí kọ́ bá ṣe. Ẹ jẹ́ ká jókòó. Down. We are doing everything together.
Praise God, praise God.
Ẹ bá mi kí hallelujah mẹ́ta. Láì fi àkókò yìí ṣòfò, àwa ọmọ Chief Ọlájídé Adélànà the náírà fúnfún, a fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú inú dúdùn pé àwa ọmọ Ọlájídé a máa fi ₦5 million láti fi gbé iṣẹ́ Ọlọ́run lárugẹ.
Ẹ wò pàtẹ́wọ́ dáadáa. Ẹ̀yin cameraman, ẹ dí wa lójú, let the congregation see them. A fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn ọmọ. Àtàná ni wọ́n ti ń ṣe meeting. A lè dúpẹ́ pé the meeting came to conclusion very very late yesterday night. And today, wọ́n fún cathedral ní ₦5 million. ₦5 million. Ẹ pàtẹ́wọ́ mi dáadáa fún Jésù. So on behalf of the cathedral, we want to appreciate you. Mama Ofuola and all your siblings. I'm aláǹfààní láti dárúkọ yín one after the other. And like I said yesterday, I'm a log here. We are going to log this substantial donation into the cathedral logbook. And may the Lord bless you all in Jesus' name. Àwọn ọ̀rẹ́ wọn tó wà pé wọ́n ní ká sọ fún yín, as many want to support them, there is a chance for you to come forward now and make your donation. Àwọn ká bá fẹ́ support wọn, ẹni ká jáde wá. Tí a bá lè ní individuals, bóyá máa gbé igbá síwájú wọn, whatever tó bá fẹ́ support wọn, táwọn kan bá ti fún wa lórí ẹ kàn jáde máa bọ̀ láyé yé, ẹ bá drop ẹ sílẹ̀, àwọn máa máa jó níbí yìí. Whatever you want to put down as a support for the children and your grandchildren now, you are not left out. These are the immediate children giving cathedral ₦5 million. The grandchildren can still put their heads together and do something meaningful. So our nearest family tó wà pé ẹ wá support wọn. So bí ẹ wà lọ́nà, bí ẹ wá sẹ́yìn àwọn ẹ̀gbọ́n yín bí, so that káwọn èèyàn lè ráyè gbàgbẹ́ kọjá. Ọ̀yà ọ̀páyà ẹ fún wa lọ́wọ́.
Yìí kí oríkì bàbá wa, oríkì bàbá wa Samuel Ọlájídé Adélàjì, Chief Samuel Ọlájídé, High Chief Samuel Ọlájídé Adélàjì. A fẹ́ fi àsìkò yìí kí oríkì rẹ̀. Ọmọ ọlọ́rọ̀ bàtẹ̀, ọmọ ẹgbẹ́rẹ́ bàbá ṣọ, ìgbègbè bàbá jàkọ́jà, òróró òkú òkú oko jẹ́, ọmọ ọ̀nyányányá, ìdòlù jèjìdú jẹta, ike máa jẹ ń àgbàgede rẹ̀, ọmọ àdìgbẹ̀wọ̀jà òkì tó kọ́, ọmọ abẹ́lọ́mọ mẹ́rin pẹ́, ike máa jẹ ń àgbàgede ẹ̀. Bàbá wa ẹni ńlá, ẹni rere, ó kó ẹbí mọ́ra, ó kó àwọn ọmọ rẹ̀ mọ́ra. Ẹ jẹ́ kí a gbélé ayé yìí, ẹ jẹ́ kí a ṣe rere, nítorí pé ayé lọjà, ọ̀run nílé gbogbo wa. Oríbi tí yàn, arọ́lá ọba gbéra, bàbá wa, ọmọ ọ̀gẹ̀dẹ̀ tó gbà ọ̀pá, ọmọ àjọ máa gbà, dúpẹ́ náà má tòun, ọmọ àjọkọ̀ olóògùn ọ̀sàgbè, ẹgbẹ́ bàbá jọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Èyí tàbá wọn bẹ́ẹ̀ nínú bímọ, ọmọ ìdílé ìjà ẹ̀kọ́, ọmọ yányányá, èyí á ṣe gbàdí o, èyí á ṣe gbà o, èyí á ṣe gbàdí o, èyí á ṣe gbà o, èyí
Ẹ ṣe, ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù fún ọ. Ẹ ṣe, God bless you.
Ẹ ran àwọn ọmọ lọ́wọ́. Àwọn aya tí bàbá fi sílẹ̀, ẹ ràn wọ́n lọ́wọ́. Lónìí abojú wẹ̀yìn àrí pé ìmọ́lẹ̀ tàn. Nítorí pé ìlérí ìfẹ́ ń ṣẹ láyé àwọn ọmọ yín. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Fún ẹ̀yin bàbá olóyè Samuel Ọlájídé Adéládùn tó dára lónìí tí wọ́n ṣèrántí wọn, tó sì jẹ́ pé dídùn ní ìrántí olódodo. Àwọn ọmọ ìránṣẹ́ yín àti ẹbí àti ìjọ mú ọpẹ́ wá lórúkọ Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Bẹ́ẹ̀ ti ṣèrántí bàbá yín lónìí, èyí ò ní jẹ́ àṣekẹ́yìn fún yín o. Èyí tẹ́ ń ṣe lónìí láti fi ọpẹ́ fún Ọlọ́run, ẹ ò ní kábàámọ̀ rẹ̀. Nínú ìrìn àjò yìí láti òní lọ, Ọlọ́run tó máa darapọ̀ mọ́ yín. Gbogbo tí wọ́n máa dáwọ́lé ní ṣíṣe lórúkọ Jésù, a máa yọrí sí rere. Gbogbo ẹ̀bùn náà tí ẹ sì mú wá fún ìjọ Ọlọ́run, bí Olúwa ti tẹ́wọ́ gbà á, ọ̀pọ̀ ìbùkún rẹ̀ Olúwa yóò dá lé yín lórí ọ̀. Àwọn ọmọ tẹ̀yìn náà bí ẹ̀rí mọ ibojì wọn. Ẹnikẹ́ni yín ẹ̀rí bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gẹ́gẹ́ bí ẹ̀rí ńlá tá a gbọ́ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run àti àkọsílẹ̀ tó farahàn pé gbogbo ẹ̀yin tí bàbá fi sílẹ̀, kò sí ẹnikẹ́ni tí ipò rẹ̀ ṣòfò lónìí. A gbàdúrà bá tún ṣe tọrọ ẹ̀mí gígùn àti àlàáfíà fún yín lórúkọ Jésù, ẹ̀rí bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ìjọba tí gbogbo àti lépa kò ní bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ wa. Ògo ni fún orúkọ rẹ, Olúwa. Tó bá ní ohun tó bá jẹ́ òkè ìṣòro níwájú ẹnikẹ́ni yín lónìí, kí ilẹ̀ lanu kó bá yín gbé ẹni ọ̀. Torí Jésù Kristi Olúwa wa.
Olùọ̀fẹ́ tẹ́ máa fi dúró sípò bàbá yín lálẹ́, Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún yín o. Ìgbà yín ò ní kọjá lọ. Bẹ́ẹ̀ ti wáyé wá ṣe lé fún bàbá yín lẹ́yìn rẹ̀, ẹ ò ní kábàámọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ sì gbà láti fi ayé rọ́pò sínú ẹgbẹ́ bàbá yín lónìí, mo gbà ládùúrà ojú òní tì. Orí ọ̀fẹ́ tẹ́ máa fi ṣe tẹ́ fi jẹ́ olóòótọ́ sí Ọlọ́run yóò fi fún yín o. Agbára láti bá Ọlọ́run rìn tó máa rọ̀ yín lọ́rùn, Olúwa fi fún yín. Ẹ ò ní pẹ̀yìn dà. Lẹ́yìn eléyìí, mo gbà ládùúrà ẹ ó tó ṣe ayẹyẹ mìíràn sí. Lọ́jọ́ ayé gbogbo ayé yín á kún fún ìmọ́lẹ̀ Kristi. Ọ̀rọ̀ rẹ̀ yóò sì máa gbénu yín. Lórúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. So God bless you. So ẹ bá wa take orúkọ wọn àti phone number wọn so ká lè include ẹ̀. Ẹ jẹ́ ká dìde dúró ká gbàdúrà fún wọn níbí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ká dìde dúró. Ẹ ká nawọ́ sí wọn pé lẹ́yìn ayẹyẹ tòní, ojú kò ní tì wọ́n. Àní wá àwọn ìyá wa wọ̀nyí tì. Ẹ gbàdúrà fún wọn bẹ́ẹ̀. Ẹ gbàdúrà fún wọn. Ẹ sọ tẹ́lẹ̀ sáyé wọn. Ẹ gbàdúrà yẹn wọn lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run máa gbé yín ró. Àní wá yín tì lé ọkọ. Àwọn ọmọ wọ̀nyí wọ́n ní sọ̀rọ̀ lójú ẹ̀mí. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó kọ́ Ọlọ́run wa. A fi ọpẹ́ fún yín fáwọn ọmọ wa wọ̀nyí tó gbẹ̀ jẹ́ ṣe. Olúwa gba ọpẹ́ wa. Lórúkọ Jésù, gba ìyìn wa. Bí wọ́n ti wá lónìí, bá wa súre fún wọn. Àwọn ló gbẹ̀yìn tí wọ́n sì ń ṣe nílò ọkọ wọn. Òdìlé má jò yà lọ́wọ́ wọn. Gbogbo alágbára má jọ fàìsàn ló bá wọn. Lórí àwọn ọmọ wọ̀nyí, má jọ jẹ̀bi. Ọ̀rọ̀ ikú kò ní bá yín. Ó ti fẹ́ dàgbà tó ẹni mọ́ bóde àwọn ọmọ wọn. Ọlọ́run á gbé yín ga. Á fi lọ́kàn balẹ̀. Ó dẹ́gbẹ̀ẹ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run ní rere á wá sí ìmúṣẹ. Àánú Ọlọ́run á ṣàwárí nínú ilé yín, ẹ máa ga sí. Ilé àwọn ọmọ máa ṣojú yín. Lójú ẹ̀mí àwọn ọmọ máa kórè wálé. Òdìlé náà kò ní di àhoro. Olùfẹ́ Jésù á máa sún ní síwájú. Níjọba àwọn àdẹ̀ní wa yín tì. Gbogbo ọkàn tó ṣàmì fún yín, tó lè gbàdúrà fún yín, tí wọn náà á dára. Ẹ ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ayé á rọ̀ yín lọ́rùn. Ìjọba àwọn ọmọdé ní bọ́ lọ́wọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
I say come my here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.